Ayé ń yí lọ, ayé dorí kodò, ọlọ́gbọ́n ayé kan ò máa yé, ọ̀mọ̀ràn ayé ò ráyé rò. Bó o bá o pa, bó o bá o bù ú lẹ́sẹ̀. Ayé, ayé dòbírípo. 16 rooms, yàrá 16. 16 rooms, yàrá 16. 16 rooms.
Máa bá ẹ bẹ́ẹ̀ sìn. Kó dúró dè mí. Ok.
Yàrá 16.
Ṣé ọmọ yín ti máa ń sọ fún mi yẹn nìyí?
Ah, bẹ́ẹ̀ ni sà. Lẹ́ Oríyọmí, kújọ́ mẹ́ta.
Rárá mà, ẹ kú tọ́jú.
O ṣeun. Àníkẹ́, níbo ni wọ́n gbà lọ níjọ́ kejì tó wọlé ìwé gíga? Àánú ìwọ ọmọ ìṣe mi o.
Ṣé àwọn ni?
Màámi nìyẹn.
Ṣé bí wọ́n ṣe máa ń rìnrìn kúrì nìyẹn àbí? Ìrìn kúrì, ìrìn alálẹ́ láwọn ti wọlé ìwé àbí? Torí wọn mi sọ ojú pàkópàkó zazu zẹ́.
Ẹ kẹ́ẹ̀dẹ̀ máa wo chief. Mi ò rò pé òun máa rin irú rìn bẹ́ẹ̀ yẹn.
Ilé.
Ó láti jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ gan ló fi sin Àníkẹ́ wá síbí. Oríyọmí tèmi mọ̀ kì í rìnrìn kùrìn, ọmọ dáadáa ni.
Màámi, ṣebí Oríyọmí ni mo sìn lọ sí.
Ẹ wo, ẹ tètè wá lọ pé ìtọ́jú wa, ó dàbí ẹni pé mímí wọn ó ti sáré o.
Nọ́ọ̀sì! Nọ́ọ̀sì!
Kí ló ń sáré sí?
Nọ́ọ̀sì, ẹ wá bá mi wò wọ́n o. Ẹ wò, ẹ bá bọ̀. Ẹ bá mi wò wọ́n. Ẹ bá mi wò wọ́n.
Ṣe bá sọ pé mímí wọn sáré ni.
Ní orí pé ó ń sá eré, rí nǹkan tó ń sáré gbàgbàgbà fọ́fọ́ sí ẹ rí pé ó ń sá eré.
Ó ń sáré la fi wá pè yín.
Ok, ẹ ṣé.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn. Èèmọ̀ lókun tó bẹ́bẹ́. A ò rí irú eléyìí rí nílé ayé. Ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀. Arán mọ́lákàrà. Àkàrà ṣáájú ọmọdélé. Kàkà kó délé
Onínàbì yẹn ti dé. Èmi náà nífẹ̀ẹ́, a máa sọ̀rọ̀ nígbà míì, ṣùgbọ́n a máa sọ̀rọ̀ nígbà míì.
Níṣe ló tún ṣàwáwí. Ayé ẹ bá wa ká lọ. Ọ̀rọ̀ rẹ̀ ayé ẹgbẹ́ yẹ̀wò. Ní 16 rooms, yàrá 16 ayé. Ọ̀rọ̀ rẹ̀ ayé ẹgbẹ́ yẹ̀wò. Ọ̀rọ̀ rẹ̀ ará àdúgbò. Ọ̀rọ̀ rẹ̀ ayé ẹgbẹ́ yẹ̀wò. Ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́.
Iṣẹ́ òbí kì í ṣe kékeré o, pàápàá lórí ọmọ. Má bá ọ̀gá jà o. Sì rí dájú pé kò tẹpá mọ́ṣẹ́ dáadáa kó má bàa sí ìdí kankan fún wọn láti lo ìgbèkùn kankan láti fi dè ọ́ mọ́lẹ̀. Àbọ̀rọ̀ mi ò yé ọ báyìí? Má bá wọn jà o. Ìwà jẹ́jẹ́ bí ọmọ tó jáde nílé rí. Ṣó yé ọ báyìí?
Ọkùnrin tó bá ní ọpọlọ, tọpọlọ ẹ̀ pé, ó máa ṣàlàyé fún ìyàwó ẹ̀ ìdí tó fi fi òun rìn bí ọ̀rọ̀ inú igi. Ṣebí o ti múra, o ti fẹ́ jáde nìyẹn. Kó lọ parí nǹkan tó bẹ̀rẹ̀ lálẹ́ àná àbí? Kó lọ ṣe ìṣìnà ibi tó ṣe dé. Àbí?
Ayé lòbírípo. 16 rooms. Yàrá 16. 16 rooms. 16 rooms. Yàrá 16. 16 rooms.
Ọ̀rọ̀ mi ò lè sí. Ọ̀rọ̀ mi ò lè sí nìyẹn o. Ẹjọ́ ẹ kọ́.
Ọ̀rẹ́.
Níbo ló dára tó dágbére?
Ilé ti yá nìyẹn. Ṣé a ti máa gbọ́ pé ní ìpele kẹta ní ilé ìwé ni mo wá rẹ́wọ̀n yìí? Àbí kán tilẹ̀ sọ pé wọ́n fi mí láwọn òbí mi lójú? Àpò yẹn èdè máa lọ. Wọ́n máa.
Nǹkan tó sọ yé mi. Àmọ́ kò kàn ẹ́. Aṣíta abọ́ lásán ni.
Máa wo bọ̀bọ̀ yìí. Ṣé o ò mọ ọ̀rọ̀ àwọn ọlọ́pàá orílẹ̀-èdè? Àbó o mọ ọ̀rọ̀ àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn? Wo ìwọ má ṣe yọnu. Tí gbogbo ẹ̀ bá ti rọlẹ̀, máa padà wá. Má wulẹ̀ yọra ẹ lẹ́nu sórí mọ̀jàmọ̀sá la máa máa kíkanjú. Akíkanjú tó bá mọ̀jà tíyẹn ò mọ̀sá, irọ́ ló máa bógun lọ. Wọ́n báyìí.
Tó le tó le tó yìí ni.
Máa wò ó ọ̀rẹ́, mo rí ẹ náà.
Ṣé o ò ní kàwé ẹ̀ ni? Àbí wọ́n kọ́ ló sọ pé olùkọ́ yẹn máa ń fi ìdánwò ráńpẹ́ bá yín ṣeré ni?
Lékè ògbé àgbo.
Ṣé mo sọ pé ò nífẹ̀ẹ́ ọmọkùnrin yìí ni?
Jọ, ṣé ta bá wá ń jà bíi ti ká kú ni?
Kò síjà láàrin yín o. Á sọ kò kọjú mọ́ wí ẹ̀ kí o lè yọ bàbá ẹ̀ nínú ìgbèkùn tí wọ́n wà. Má dẹ́ gbàgbé ọ̀rọ̀ tí màmí bẹ̀ sọ nígbà táwa ń lé ìwòsàn. Ẹ̀hẹ́n, Oríyọmí tí mo mọ̀ nìyẹn. Kò ń ṣèyí tó máa gbé ọkùnrin sórí. O lè má bá mi nílé o, torí mo lè lọ sílé ìwòsàn láti yọjú lọ wò bá mi.
Dúró dè mí o, àjọ ń lọ ni.
Báwo ni ò bá ṣe dùn tó kí gbogbo ọmọ olówó ṣe bó ṣe ń ṣe?
Ọ̀rọ̀ rẹ̀ ará àdúgbò. Ọ̀rọ̀ rẹ̀ ayé ẹgbẹ́ yẹ̀wò. Ẹgbẹ́ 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 ayé ẹgbẹ́ yẹ̀wò dàbọ̀. Ọ̀rọ̀ rẹ̀ ayé ẹgbẹ́ yẹ̀wò. Ní yàrá 16, 16 room.
Àníkẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọlé wọlé. Ṣé ti dáàdì tí ara wọn ò yá? Ah, mo ti sọ fún ẹ, Ọlọ́run máa fún ọ lálàáfíà.
Rárá, kò ṣe nítorí tí mi ò ṣe mọ́.
Kí ló ń ṣe tó ṣe mọ́? Ṣé ti wàhálà ti léwe? O bọ́rọ̀ àwọn léwe yẹn má ṣe rí mà nìyẹn. Àforítì ní gbogbo nǹkan o. Wàá forítì ni.
Àníkẹ́, ṣé mo ṣẹ̀ ẹ́ ni?
Ara ẹ ṣe mi. Bí bàbá mi lè jẹ́, mi ò lè fẹ́ máa fi ọkàn tí ò mọ̀ máa wo Oríyọmí mọ́.
Ṣé o fẹ́ kí n fi ìrònú ìyá ọ̀rẹ́ ẹ̀ para mi ń sìn nìyẹn àbí? Nǹkan tó ń fẹ́ nìyẹn. Kò sí wàhálà máa, kò sí wàhálà. Àtàbí nǹkan tó fẹ́ nìyẹn.
Ara.
Nǹkan tó fẹ́ nìyẹn, kò sí wàhálà.
Ẹni kúkú òjijì. Ṣùgbọ́n.
Kò sí ṣùgbọ́n kankan. Wọ́n tẹ̀ tí wá dá wá ìgbọ́n bẹ́ẹ̀ wò. Àníkẹ́, ó ti sọ nǹkan tó fẹ́ sọ, wá wá lọ padà sílé ìwé ẹ̀. Kò sí gbogbo tí mo gbé èmi náà ìfẹ́ ni mo ní ọ ìfẹ́. Má jẹ́ kókó wá sọ fún Oríyọmí ọ̀rẹ́ ẹ̀ kan sí iṣẹ́ ìṣẹ́ tó wà láàrin àwọn méjèèjì, máa sọ fún kákàrà kúkú tó ṣe pọ̀ ṣe èmi ló bí kò já lè pa mí.
Ẹ má sọ fún o.
Má sọ fún ó ní kí n má sọ fún. Ó dá lójú pé kí n má sọ fún.
Ẹ má sọ fún.
Tó bá ti fẹ́ kí n sọ fún, má bọ̀ wá bá Sádì ìgbà yẹn.
Ẹ ṣáà má sọ fún Oríyọmí.
Mi ní sọ fún tó bá ti wá bá Sádì.
Ayé dòbírípo. 16 rooms, yàrá 16. 16 rooms, yàrá 16. 16